Káàbọ̀ padà sórí ètò wa Miliki Express náà la wà. Fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ ti fìkàlẹ̀ sí ẹ̀ jáyọ̀pá níbi tí ẹ̀ ń bọ̀, òun náà lẹ délé ni. Ẹ awuyewuye kan ló ń gbòòrò, àwọn èèyàn ti wá pè mí, wọ́n ti pàkíyèsí mi sí pé ẹ kó má kọ̀ jẹ́ wípé a kò máa sọ̀rọ̀ orin, sọ̀rọ̀ ẹ̀fẹ̀. Ẹ dákun, tí èyí tó ń lọ Nàìjíríà ìṣe ò ká wa lára? Èmi náà dẹ̀ wò pé lóòótọ́ ni ó ká mi lára as a responsible youth. Ẹ youth ni wá ta ló sọ fún mi pé mo darúgbó? Ẹ stop, ẹ stop, ṣe bẹ́ẹ̀ mi láìkẹ́, kí ló dé? Àwọn what can fa àwa youth amúra. Youth bẹ̀rẹ̀ láti 22, 21, no, 20, ẹ̀hẹ́, àti yọ 19 sẹ́yìn. Youth bẹ̀rẹ̀ láti orí 20 di orí bíi 35. Ẹ̀ẹ́dẹ́ni tó bá ti kọjá 35, àtẹ̀fún ẹ̀yìn 40, àfúnyín grace. Ẹ̀hẹ́, youth kàn wá, wọ́n ti ní orílẹ̀-èdè Nàìjíríà ṣé gbogbo bó wá ṣe ń lọ yìí, òun náà là á máa lọ. Àwa wò pé ó dáa o lórí ètò Miliki Express lẹ́ni tó ra mọ̀ pé àwọn youth náà, àwọn ló ń wo program wa jù. Àní òkè bẹ́ẹ̀ ṣe ti fìkalẹ̀ sí yẹn, à wà á fọ̀rọ̀ jomi tó rọ ọ̀rọ̀, á gbà sọ́tún, á gbà sósì, á wo ipa tó yẹ kí ọ̀dọ́ gan máa kó nínú orílẹ̀-èdè, àti pé ipa wo gan ló yẹ kí ọ̀dọ́ máa kó tí wọ́n bá ń sọ̀rọ̀ ẹ̀ politics, pé ẹ̀ wọ́n gbégbá àgbò, wọ́n join party, ẹ̀ party kọ́ party, ẹ̀ ti understand, bóyá ẹgbẹ́ ọlọ́mbrẹ́là ni o, àgbẹ̀gbẹ́ onígbàálẹ̀ ni o, ẹgbẹ́ ọlọ́pẹ ni o, ẹgbẹ́ alágbọ̀n ni o, èyí tó bá ti wù òun lè join. Lẹ́ni àlejò tí a máa jọ fi ọ̀rọ̀ jomi tó rọ ọ̀rọ̀, àwọn náà activist ni wọ́n, active bá jẹ́ pé tó máa ń sọ̀rọ̀ Nigeria youth, if wọ́n mú forefront ẹgẹ́ tiẹ̀, àwọn wọn tiẹ̀ kì í ṣe kìnìún wá ní àwọn àgbàlagbà yẹn wọ́n ti rẹ́wà jẹ́ too much. Èmi kọ́ ṣé rí àlejò mi lórí ètò lẹ́ni, àwọn la mọ̀ sí Ọ̀gbẹ́ni Gíwá Saheed Tolúlọpẹ́, tí àájọ máa fọ̀rọ̀ jomi tó rọrọ̀ ipa wo gan-an ló yẹ kí àwa ọ̀dọ́ máa kó nínú dídìgbò, nínú ṣíṣe politics lápapọ̀. Ẹ̀yin èèyàn wa lórí ètò Miliki Express, ẹ bá mi ká lọ kájọ kí Ọ̀gbẹ́ni Gíwá Saheed Tolúlọpẹ́. Ẹ káàbọ̀ sórí ètò wa sà.
Ẹ ṣeun atọ́kùn, ẹ kú déédé àsìkò yìí o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ńlé.
Bẹ́ẹ̀ náà ni, kì í ju bẹ́ẹ̀ náà lọ. Ẹ Ọ̀gbẹ́ni Gíwá, ẹ jẹ́ ká kọ́kọ́ mú báyìí, torí mo mọ̀ pé bóyá àwọn ẹbí, ará, ọ̀rẹ́, ibi tí ẹ ti ń ṣiṣẹ́, wọ́n mọ̀ yín, àmọ́ fún àǹfààní gbogbo ọmọ Nàìjíríà lápapọ̀, àwọn tí wọ́n fi taratara dá yín mọ̀, ṣé ẹ lè ṣàlàyé fún wa ẹni tẹ́ ẹ jẹ́ ní pàtó?
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ti introduce mi, activist mi, mo jẹ́ ọ̀dọ́ Nàìjíríà tó fẹ́ràn ìlọsíwájú ìlú yìí. Láti kékeré mi ni mo ti wà curious, bí àwọn onígẹ̀ẹ́sì ṣe máa ń sọ. Mo ní ipa láti kékeré. Láti kékeré ni mo ti jẹ́ class captain àbí mo jẹ́ senior prefect. Then ìgbà tá a wá dé university, mo jẹ́ product Lagos State University, ni mo ti rí, mo ti develop nǹkan táwọn òyìnbó ń pè ní interest. Mo ní intention yẹn pé ìlú yìí, mo ò ní bá wọn sá lọ kúrò nílùú yìí pé nítorí ìlú yìí wọ́ àbí kò dáa. Fine, àwọn oríṣiríṣi èèyàn ló ní opinion tiwọn. Àwọn kan máa ní ineffective leadership, àwọn tó ń darí ìlú yìí, èyí tó ń ṣe ò dáa, wọn ò darí wa dáadáa. But èmi gẹ́gẹ́ bí èèyàn kan, at different times nílé ayé mi ni mo ti ṣe ìpinnu pé mo máa wà nú àwọn tó máa dáwọ́ pọ̀ pẹ̀lú àwọn yòókù láti tún ìlú yìí ṣe. Bẹ́ẹ̀ mo ti joyè oríṣiríṣi, and at the moment I'm a social commentator and a political analyst and someone, like you said, an activist par excellence, táwọn èèyàn ń pè ní ọjà faraàlú. Ẹ ṣé gan-an.
Ẹni tó máa ń ja ìjàngbara fún àwọn aráàlú.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ tá a bá ní ká kọ́kọ́ wò báyìí, kí ni ojúṣe àwa ọ̀dọ́ lórílẹ̀‐èdè?
Ojúṣe àwa ọ̀dọ́ pọ̀. Láfikún, bọ́n ṣe máa ń sọ, kí n yànnàná ọ̀rọ̀ yẹn bó ṣe rí. Àwọn olóyìnbó ń pè ní statistics. Nílùú yìí, a ní 70 or 50 mílíọ̀nù ọ̀dọ́ nílùú yìí. Ojúṣe wa dẹ̀ pọ̀. Tá a bá fi nǹkan tó ń ṣẹlẹ̀ ní National Confab yẹn fi ṣe example, tí máa ń wo orí fóònù mi, máa rí tó yẹ àwọn èèyàn ń fi DP àwọn àgbàlagbà tó wọ́n ti dàgbà tó lọ́ ń represent wa. Àwọn tó jẹ́ mi ń ṣọ́ Ọlọ́run ọba o, Ọlọ́run ọba ló mọ iye ọdún tí gbogbo wa máa lò nílé ayé. Àwọn tó jẹ́ wọ́n ti ríra wọn pé àwọn tí ń dé expiry date wọn, àwọn lọ́lọ́ ń represent wa l'Ábùjá. Representation tó dẹ̀ yẹ kán ṣe, oorun lọ́lọ́ fi ń sùn. Kí ló dẹ̀ fà á? Àwa ọ̀dọ́ ìlú yìí á ti sùn, a ní Arabian spirit yẹn. Tá a bá wo nǹkan tó lead sí protest ní ìlú bíi Tunisia, Algeria, Egypt, And so many other countries, so many other countries of the world. Kí ló máa ń bẹ̀rẹ̀? Unemployment ni. Àwa ọ̀dọ́, kí là ń ríra wa tá à ń ṣe? Bí ká máa ṣe yahoo yahoo, àbí káwọn kan kówó fún yín, kán kó bọ̀n fún yín, kẹ́lẹ́ ń ṣe Boko Haram ní North East, àbẹ́ ń ṣe Fulani herdsmen ní North Central. Ní ilẹ̀ Yorùbá ń bì wá ráwọn ọ̀dọ́ tó ń ṣe jàgídíjàgan, pera wọn ní oríṣiríṣi group. Tó káàkiri Nàìjíríà báyìí, ní Niger Delta, ibi tó ti ń wa epo rọ̀bì tí Nàìjíríà fi ń survive as a country, ẹ̀yẹ́ àwọn ọ̀dọ́ tó yẹ kó máa lo energy wọn pé, ah, báwo la ṣe lè tún ìlú yìí ṣe, wọn làwọn ń ṣe militancy, àwọn ń lọ sí the pipeline, àwọn ló ń wo, àwọn ló ń ṣe oríṣiríṣi nǹkan tí ò tọ́, tí ò dẹ̀ sì yẹ. So àwọn kan á ní reorientation la need. A lè nílùú tí ó jẹ́ nǹkan tọ́lọ́run fi jẹ wá ń yà jù nínú gbogbo ìlú àgbáyé. Statistics tó jáde recently, nǹkan tọ́lọ́run fi jẹ wá ń yà nílùú yìí is failure of leadership. Kò ń ṣe páà ní leadership, but bóyá nítorí iye number of years tí àwọn ológun wọ́n ti fi darí ìlú yìí ni, mi lè sọ pé bóyá yẹn ló ń dààmú wa as a people, but that is not the point. The point is, bí ọ̀rọ̀ Awólọ́wọ̀, wọ́n ní Pa Ọbáfẹ́mi Awólọ́wọ̀, with due respect to his person, is somebody tó jẹ́ àdàgbà gbọ́ story, a dẹ̀ tún gbìyànjú àti kàwé ka Nípa wọn.
wọn.
Wọ́n sọ, mo dẹ̀ quote wọn pé if the wise or the intellectual out of fear of favour, ọlọ́gbọ́n àti
Òmùgọ̀.
No, ọlọ́gbọ́n àti ẹni tó lóye ọ̀rọ̀, tí ó bá fi ìbẹ̀rù àbí pé, "Ah, ọ̀rẹ́ mi ni," tí ò bá bá wọn ṣe ìlú, tí ò bá bá wọn ṣòṣèlú, á wà subjected, táwọn olóyè wa ń pè ní pé kò ní ní Kò ní nípa rárá nílùú yẹn.
Kò ní nípa rárá.
Òfin tó dẹ̀ máa máa ṣe, kò ní àwọn tí ò lóye tó ló máa máa ṣòfin tó máa máa dìmú.
Òfin tí ò ní fìdí múlẹ̀.
Mediocres will be governed by laws that are made by mediocres. That's to say that àwa ọ̀dọ́, ká lo energy tọ́lọ́run fún wa, ipá àti okun tá a ní, ká lò ó láti fi tún ìlú yìí ṣe. Kò yẹ pé ká sọra di elements of destruction. Ṣé ọ̀rọ̀ mi yé yín? Atọ́kùn?
Ó yé Mi.
Ká má sọra di elements of destruction, ká má sọra di ẹni tí àwọn olówó àbáwọn òṣèlú wọn máa fi dá wàhálà alẹ́ níbì kan nítorí interest wọn. Just like the first law of nature, pé first thing tọmọ ẹ̀dá máa kọ́ ṣe ni pé títí ẹ̀ ló máa kọ́ rò kó tó ro tẹlòmíì.
Ah, míyàn bá fún wèrè náà lọ́kọ́.
Ó máa kọ́ bè sọ́dọ̀ ààrẹ.
Ọ̀dọ̀ ààrẹ náà ni.
Bẹ́ẹ̀ náà ni. So àwa ní ká gbìyànjú láti ronú bí ẹni tí ó rí ẹ̀ pé òkè, èmi náà ń dàgbà lọ rè. Bẹ́yìn náà ṣe sọ, ọ̀dọ́ bẹ̀rẹ̀ láti 1920 dé 35. If at this age of my life mi tí màá ronú bí ẹni tó rí ẹ̀ pé, kí làwọn ọmọ mi fẹ́ bá? À ń pariwo ẹ àwọn òṣèlú, àwọn olórí wa ò dáa, pé wọ́n ń ṣe wá yẹn báṣubàṣu, wọ́n ń ṣe wá yàmáyàmá, kò lè mú nǹkan táwọn olóyìnbó ń pè ní solution, kò lè mú bá wa.